Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ̀ ìjọ ìwọ ni lánú kọrin. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ̀ ìjọ ìwọ ni ìkọlọ́ pẹ̀yẹ. Èmi là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀ wúgọ̀. Èmi là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀ wúgọ̀. Èmi là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀ wúgọ̀. Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ayọ̀ èmi là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀ wúgọ̀. Èmi là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀. Àtọ́gbàjà yẹn là á ó sì gàgà wú gọ̀gọ̀gọ̀ wúgọ̀. Ní báyìí, màá pe ẹlẹ́rìí tó kàn kó jáde síta kó wá jẹ́rìí sí ògo Olúwa. Mọ́mí Tóbi, Mọ́mí Tóbi, kí ló dé? Daddy ti sọ pé kẹ́yìn máa jáde jẹ́rìí nínú ìjọ ìmọ̀.
Mo ti bẹ̀ wọ́n, daddy ẹ̀gbọ́n.
Ṣọ́bẹ̀yìn.
Ilẹ̀ jẹ́ ó jẹ́rìí ẹ̀. Má form ẹ̀ lẹ́ni o, má form ẹ̀ o. Ìfẹ́ gbọ́ scripted testimony bí o.
Ẹ bá mi yin Olúwa lógo. Torí pé Ọlọ́run ṣohun ńlá fún mi. Daddy, lálẹ́ àná ni mo bá sùn. Mo bá ń lálàá yìí. Bí mo ṣe lálàá yìí báyìí, lẹ́gùn yẹn bá ń lé mi lọ. Ló ń lé mi, ló ń lé mi, wọ́n sáré lọ. Nígbà ọkọ ìyàwó kan dúró ni, mo wá yí dúdà sí. Mo kàn pé daddy o.
Daddy o, kí ni? Ẹ pé daddy àbẹ́ ẹ pé Jésù?
Ẹ wò, mi ò tiẹ̀ rántí Jésù báyìí. Daddy, mo kàn pariwo. Ṣé mo pariwo daddy báyìí? Pé bẹ̀rẹ̀ sí bọ́ṣọ nìyẹn. Ó kàn bọ́ṣọ. Ó kàn bọ́ṣọ.
Ẹni sùúrù. Ṣé ìgbà tó ń bọ́ṣọ tí ṣé ẹ bọ́ṣọ tí yín ti Ẹ ṣe lè bọ́ṣọ tí èèyàn bọ́ṣọ tí ẹ lè máa bọ́ṣọ tí.
Mi lè bọ ogun ló ń ṣẹ́.
A ṣe bọ́sọ̀ tí àbí kan dààmú orí ẹ̀ ní kí ló tẹ̀ sí wọ́n délé ìgànnà?
Wọ́n ṣe lè bọ́ṣọ tí wọ́n.
A ṣe kọ́ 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 kó gbọ́ tó sọ ní ṣé tí ẹ fọ́ ni kó bọ́sọ̀ tí kọ́.
Èèyàn bọ́ṣọ ní òsùn wọn lè bọ́ tí wọ́n.
Gbàgà kúrò níbi pẹpẹ, gbé kúrò níbi kọ́ bọ́sọ̀ tí wọ́n kò bó ṣe rí.
Orúkọ yín lágbára.
Ó yá, kúrò níbí.
Daddy, orúkọ yín yẹn Mi form, daddy.
Mo ti ní má form ẹ̀rí. Kúrò níbí, Kúrò wájú mi. Màá lẹ́yà tóbi lóko.
Mi dùn, daddy.
Màá lẹ́yà tóbi lóko. Màá lẹ́yà tóbi lóko. Màá lẹ́yà tóbi lóko. Màá lẹ́yà tóbi lóko.
Ìwọ ni màá lẹ́yà tóbi lóko tá a ṣàgbọ́ wọ́n ti ń bẹ́.
Màá lẹ́yà tóbi lóko. A máa form ẹ̀rí gbogbo ìgbà. Kí ló tẹ̀ máa ń ṣe é gan-an? Bíbélì sọ wípé a fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó ṣe kí ni? Ọlọ́wọ́ wọ́n ló pariwo daddy. Màá lẹ́yà tóbi lóko.
Ẹ lẹ̀wọ̀n lóko tọkọ wọn wà ní tìyìn mọ́lé.
Ṣó ń gbélé sọmọ rèé àbí wèrè àbí kan ń dààmú ẹ̀ ní orí bó ṣe yọ̀dí títí pẹpẹ bó ṣe yọ̀dí.
Ní báyìí, màá pe ẹlẹ́rìí tó kàn jàre. Ẹni tí máa pè náà ni Mr. Ọlẹ́yẹ, aka Àfin Jésù.
Ọlọ́yẹ lọ́yẹ̀. Hallelujah.
Ẹ bá mi yìn Olúwa lógo.
Ògo.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn daddy wa.
Ṣé ọlọ́yẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi.
Ẹ má dúpẹ́ jù, ẹ má gbogbo fún Olúwa lónìí gbogbo.
Ẹ̀ẹ́ tí bíbí ló ń tara ìbára mi ló ti ń Olúwa ti ń gbògbò sáyé ẹ̀ yóò yí mi nà ó yóò yí mi yìnyín kẹ́ni ó lè ṣe mí olóbi jẹ́ pé àwọn kan wà tún nínú ìjọ ìmú pa ogún ayé wọn tí ni wọ́n yìn mí rí yóò yí mi.
Ẹ̀yìn wọn.
Daddy, mo tún dúpẹ́ lọ́wọ́ yín.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n máa ń sọ pé àfin òkè ń ríran lọ́sàn-án, ṣùgbọ́n èmi ń ríran. Látìgbà tí mo ti dẹ́sẹ̀ wọnú ìjọ yìí, mo bẹ̀rẹ̀ sí ní ríran. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, street ni mo máa ń sọdá, ṣùgbọ́n ìgbà tí mo dẹ́sẹ̀ wọnú ìjọ yìí, mo bẹ̀rẹ̀ sí ní sọdá.
Tẹ́lẹ̀ kẹ́ ẹ tó dénú ìjọ yìí, ẹ kì í ríran lọ́sàn-án. Ṣùgbọ́n ìgbà tẹ́ dénú ìjọ yìí, lẹ́yìn tó ń ríran lọ́sàn-án, ẹ dẹ̀ ń sọdá títì.
Mo wá lọ, kódà express mo máa ń sọdá ìṣeré ṣe mo máa ń sọdá kiri àdúgbò.
Ẹ̀yin Olúwa lógo.
Ọpẹ́ mi kejì, wọ́n tún láfi òkè ń jẹyọ̀. Àtìgbà tí mo dẹ́sẹ̀ wọnú ìjọ yìí, mo wá ń ṣi iyọ̀ jẹ. Mo wá ń jẹ ń jẹkújẹ. Ìgbà míì máa fi iyọ̀ ṣe appetizer kí n tó jẹun. Ẹ bá mi yin Ọlọ́run.
God bless you. O ṣe ẹ̀rí rè. Wá ọlọ́yẹ, ta ló gbé?
Victor wèrè wo lẹ gbé?
Victor ló Victor ò rọ́wọ́ ẹ̀ ni wàá gbé ọmọ báyìí àpótí ọ̀rẹ́ ló gbé.
Àpótí ọ̀rẹ́ ló gbé.
Gbé kalẹ̀ à ó rò pé ló ti rìnà dáadáa ní ìsìn.
Bẹ́ẹ̀ni, ojú mi ò ń tàn mí jẹ.
Eléyìí ti dìsíbù yẹn, ó dàgbé ojú yín fọ́.
Victor ni.
Ọlọ́yẹ kúrò ń bí àbọ̀ ẹ̀rọ àbí kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lẹ́rìí kó tó kàn.
Kò tiẹ̀ yé mi gan, Victor o. Ní báyìí, ẹlẹ́rìí tó kàn kó máa bọ̀ láti wá jẹ́rìí ẹ̀. Ẹ má mú òun Victor dání o.
Báyìí kọ́ Ni ó máa rí lọ báyìí kan ni ó máa rí lọ.
Wo ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni. Alàgbà jẹ́ ń gbọ́ràn, àwọn ẹlẹ́rìí la pè á pé àwọn ológun.
Daddy, ẹlẹ́rìí ni mímì, kì í ṣe ológun.
Ológun ni ẹ pẹ̀lú orin tó kọ wọlé yẹn náà.
Kì í ṣe ológun, daddy.
Ah, ṣé etí mi di Ṣé etí mi búlọ́ọ̀kì?
Ẹlẹ́rìí ni mí. Ẹ̀rí náà ní pé mo sùn láyọ̀, mo jí láyọ̀, Ọlọ́run ṣọ́ mi lọ, mo ń padà láyọ̀, mo ń dé láyọ̀. Ah, ẹ̀rí náà ni, daddy.
Ẹ sọ wà ní orin tó kọ yẹn, ó rọ̀ sẹ́ni tó ń jẹ́. That's not the kind of song you need to sing before God. Pẹ̀lú máa jáde kó máa wọlé láyọ̀ mọ́ra. Kí ló ń bá mi sọ? Ó jẹ́ ń bá mi jìyà bí kò dààmú ẹ̀ ni. Alàgbà, orin tó kọ wrong kó tá à ń sọ fún ẹ nìyẹn.
Mi ò gbà, mi ò gbà, ẹ jẹ́ kí n jẹ́rìí, tí mo jẹ́rìí ara mi ò balẹ̀.
Ó yá ní ìjà.
Máa bọ̀ wá gbọ́ mi.
Victor, Victor, Victor Box. Àpótí ayọ̀ daddy ti Victor mọ́ lọ́wọ́, wọ́n lé wèrè. Bàbá bàbá.
Ṣáà pariwo Victor, Victor, Victor. Kúrò fún mi bí. Mo ní kó kúrò àbí kan dààmú. Ó yá, kúrò mi. Kúrò mi. Mo ní kó kúrò mi.
Àpótí ayọ̀ di Victor mọ̀ wèrè lọ. Wọ́n lé wọ̀gbẹ́ bàbá bàbá.
Orí bò gbádùn. Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ.